Is happening. I've told everyone in this country that I can make mistakes, and I've learned to hear them out and correct them. Perfection is that of God Almighty. I have absolute confidence on the integrity of my chief of staff.
Gbàjà.
All the insinuations, all campaign of calumny and insinuations should stop. The buck stop here. If I make mistake, I'm ready to own up to it. And but
Tó mo kíwa kíwa, mo kíwa kíwa ò, gbogbo ibikíbi tẹ bá wà tẹ tí ń gbọ́ mi àbí tẹ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá, Yèyé Dára Kòwé kó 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 ó ní mò ń jẹ́. Ohun President Bola Ahmed ọmọ Tinubu òun lẹ́ ń gbọ́ yẹn o. Wọ́n ní àwọn wọ́n lè ṣe àṣìṣe. Kò sí èèyàn tó wà láyé gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara tó ń mí èémí sínú tó ń mí síta tó kọjá àṣìṣe. Wọ́n láwọn lè ṣàṣìṣe. So ẹ̀yin tí ẹ bá lọ ń jà, tí ẹ make trouble pẹ̀lú irú àwa tá a bá ń complain nípa mistake wọn, wọ́n lè jẹ̀bi lẹ̀ ń jà, ìjẹ̀bi lẹ̀ ń jà. Wọ́n nítorí pé ẹlẹ́ran ara ni wọ́n, àwọn lè ṣe àṣìṣe. Ṣùgbọ́n kan tó wá fi sí ni wípé táwọn bá ṣe àṣìṣe, àwọn ready láti correct àṣìṣe yẹn, àwọn á ṣe àtúnṣe. Wọ́n láwọn ready láti correct gbogbo mistake wọn. Kí ni ìwọ náà wí sí yẹn? Drop comment ẹ sábẹ́ section yìí. Comment ẹ ó ṣe pàtàkì. Bẹ́ẹ̀ ni ó rò pé kò nítumọ̀, ó nítumọ̀. Kọ síbẹ̀. Ibi abáwí sí kọ́ la máa kú sí. Kọ comment ẹ. Tẹ́mi bá fẹnu sọ tèmi, ìwọ náà ṣe tiẹ̀. President òun lè fi tí ara yín gbọ́ yẹn. Kí ló wá fa gbogbo àtótónu yẹn? Àwọn èèyàn ni wọ́n dìde o. Etí ọba nílé, etí ọba lóko, ẹ ti mọ̀ pé èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ tó ṣe bí òwe ẹ̀yàn ọmọ ilẹ̀ Yorùbá. Lódì gírírírírírí, hello presi, Daddy Tinubu, ọmọ olódòdè, ọmọ olódòdè, ẹ wá o. Wọ́n ní Gbàjà ti ta gbogbo cabinet tán o. Kìkìkì. Hello bàbá presi, Your Excellency sir, ẹjọ́ Gbàjà la gbé wá o. Highest bidder náà ló fi gbogbo oyè inú Aso Rock ṣe báyìí o. Ẹ gbà wá lọ́wọ́ ẹ o. Àwa ọmọ mẹ̀kúnnù tá tiẹ̀ lówó wọn tiẹ̀ jẹ́ kán tiẹ̀ wo bí táwa wá o. Wọ́n á tún pe bàbá níwájú, bàbá, ọ̀rọ̀ Gbàjà iná ni. Wọ́n á tún lọ sẹ́yìn, bàbá, wọ́n já wọn látẹ̀yìn. Bàbá, ànígbàjà ń fi cabinet yín pawó, fi ń ṣe business. Wọ́n ní highest bidder ní. Etí bàbá ti kún, àti bí àti bí àti everywhere, ó ti kún àkúnfàyà lórí ọ̀rọ̀ Gbàjà. Bàbá Fẹ́mi Gbàjà, ẹ pẹ̀lẹ́, Your Excellence. Ẹ gbogbo yín náà ni Your Excellency, Your Excellency sir. Wọ́n ní ṣe lẹ́dẹ̀ wá sọ cabinet bàbá Tinubu, President Tinubu, torí pé yín ló kàn tá wà bẹ́ẹ̀ Yorùbá. Wọ́n lẹ wá sọ di highest bidder, ẹ sọ di atarodo ní lọ́jà àti tòmátòsì. Wọ́n lẹ ti sọ di okra ilá mọ́ wa lọ́wọ́. Ìṣẹ̀lẹ̀ ń le báyìí, lílé ni, lílé ni yàmú tẹ̀rẹ̀ èlò ni wọ́n lẹ ti sọ́dọ̀jà bàṣà. Ẹ ọ̀ pé bàṣà ìwọ tó bá auction highest bidder. Wọ́n ní nǹkan tẹ́ ẹ̀ fi cabinet bàbá Tinubu tẹ́ fi ń ṣe nìyẹn. Gbogbo ọmọ Yorùbá ló ti gbọ́. Gbogbo àwọn tó súnmọ́ bàbá Tinubu, gbogbo wọn náà ti complain, complain, ó ti sú àwọn. Ẹ mọ̀ pé fídíò ọ̀rọ̀ yìí mo ti sọ ní some months back, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ṣe bẹ́ẹ̀ ni pé kínní bàbá Gbàjàbíàmílà, kí ló dé, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin tún wá lọ ta oyè ní. Ṣé gbogbo nǹkan Yorùbá ló yẹ kó máa lọ́wọ́ kankan náà ni? Ṣé gbogbo nǹkan wa ló yẹ kó máa lọ́wọ́ kankan náà? Kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ni gangan wetin, kí ló ṣẹlẹ̀ gangan gan? Ṣé gbogbo nǹkan wa ló yẹ kó máa ní àṣẹ bàjẹ́ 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 lẹ́yìn tẹ́ ẹ mọ bí ilẹ̀ Yorùbá ṣe rí?
Tó yẹ kẹ́ ẹ wá gbogbo ọ̀nà kẹ́ máa bá wa sọ fún bàbá Tinubu wípé ilẹ̀ Yorùbá ń dogbó lọ, gbogbo nǹkan ti bàjẹ́, wípé wọ́n wá wà ń bẹ̀ sí lọ́dẹ̀ ti wà ń bẹ̀. Ẹ yo gbogbo nǹkan tó ti táwọn náà tó ti ẹ yo káyọ̀ kú ti sọ́nsìn páwọn ti ṣetán láti ṣàtúnṣe. Bàbá, ẹ ṣe jàre. Statement yẹn mo padà dìímú, inú mi dùn nígbà tẹ release ẹ o. Mo ní ẹ̀ ẹ́ ajẹ́pẹ́ padà ń gbọ́ igbe àwa mẹ̀kúnnù nìyẹn. Bàbá ní gbogbo àwọn ibi táwọn ti ṣe mistake, àwọn ready láti correct. Tá a bá wá complain, ẹ̀yin tẹ́ bá wá ń gbèjà wọn, wọ́n ní ìjẹ̀bi lẹ̀ ń jà, wọ́n ní kẹ́ fi wọ́n sílẹ̀, wọ́n láwọn ò mind, ẹ jẹ́ kán sọ̀rọ̀ sí wọn. Ẹ̀yin tó bá ti sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀ sí Tinubu, tó bá dárúkọ Tinubu, àwa la campaign fún, àwa la ṣe kinní kan, ẹ pack well, wọn tí ẹ mọ̀ bí ẹ wà. Bàbá ní ẹ jẹ́ kó correct òun, wọ́n ní ká ẹ jẹ́ ká wá correct àwọn, àwa la máa sòótọ́ fún wọn. Yes kẹ́. Òun ló fà á o tí bàbá gbé Tinubu tó fi sọ wípé àwọn ṣe kí ni o, àwọn ní confidence tó ní agbára nínú Fẹ́mi Gbàjàbíàmílà. Ṣe mọ̀ wípé egbò kíní hàn lè fi ṣe gòtà, egbò ilé làwọn yẹn, behind the closed door náà ti máa treat gbogbo kíní yẹn. Àtó bá dẹ̀ wá déta láti shut up ẹ̀yin tí ẹ̀ ń rojọ́ pé ẹ lọ sinmi agbájá, mo ti gbọ́, mo ti gbọ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ mo sì trust ẹ̀ ju any other person tẹ́ bá fẹ́ kí n mú lọ. Èdè tí bàbá ń pè nìyẹn. Kì í ṣe wípé bàbá Tinubu ò ní wọ́n nu gbàjà lẹ́yìn. Ìwọ náà mọ olódòdẹ. Ẹ wo bàbá Fẹ́mi Gbàjà, ẹ bí calm down o. Àwọ akíṣìkù, ẹ bí calm down o. Àwo gbogbo kọ́kọ́ sí yín pátápátá yẹn, ẹ bí calm down. Tẹ́kọ̀ọ́ máa ń ṣe bẹ́ẹ̀ ni wípé ẹ̀yin nìkan ẹ̀yin lọ́lọ́run nílẹ̀ Yorùbá, ẹ bí calm down o. Ẹ wò, ẹ bá wa sọ fún bàbá Tinubu, ìyà pọ́pọ́rìpọ́, ìyà oúnjẹ àwọn èèyàn, ebi ń pa àwọn èèyàn, kò sí owó, kò sí owó. Ṣùgbọ́n mo kàn tó wá rí tán ní bàbá nínú bọ́jẹ̀tì ẹni one point yá, ó dẹ̀ pé 1.5 billion lẹ́lẹ́ wọ́n máa fi ra mọ́tò fún àwọn ọ́fíìsì first lady wa bọ̀. Àbẹ́mi nìkan ni mo gbọ́ nígbà tí wọ́n sún ẹ̀yìn bàbá Tinubu ní February, àbí màámi Rẹ̀mí, Your Excellency, màámi Rẹ̀mí sọ, àbí ìwọ náà ò gbọ́ ni? Wọ́n ní ìjọba àwọn o, àkùrọ̀ tí wọ́n ó ti lómi tẹ́lẹ̀tẹ́lẹ̀ kójó tó rọ̀ sí ni o. Àwọn ti ní burúkú owó, ṣẹ̀kẹ̀rẹ̀ owó, àgbẹ̀ ìgbọ́n tó owó ń bẹ lọ́wọ́ wọn fa. Wọ́n láwọn ò nídìí owó àwa Nigerians ṣàti ẹ̀ lówó náà ni. Wọ́n ní kí ni wọ́n láwọn ní burúkú owó àgbẹ̀ ìgbọ́n wàláì. Ṣebí létí Abíọ́lá, wọn ní tí àgbàná bá wọnú owó wọn lọ́dún náà, wọ́n lájà tó sanra bọ́ síta. Ó dẹ̀ kó ti rí history ti repeat rẹ̀ níbi tí màámi Rẹ̀mí sọ pé owó wọn dé tí wà tèmi sì mọ̀. Àgbàná bá wọnú owó Tinubu yóò jàjẹsanra ni wàláì ọ̀tí ẹ̀ lè mọ̀ lọ́rọ̀ kan ṣá. Màámi, Your Excellency, màámi Rẹ̀mí, wọ́n láwọn ò nídìí owó wa, àwọn Tinubu family ò nídìí owó wa, wọ́n ní wọ́n ti lówó tó pọ̀ gan-an ni. Wọ́n ní so ẹ má bẹ̀rù, ká má bẹ̀rù, ká má fòyà, àwọn ò nídìí owó wa, àwọn fẹ́ wá help àwa ni. Mo ní mo sọ bẹ́ẹ̀, màámi mi náà ti gbèrè yín jẹ́ náà fẹ̀kàn tẹ́lẹ̀ wípé owó burúkú ń bẹ lówó Tinubu family fa kì í náà fẹ́ fowó Nàìjíríà ṣe. Ìyẹn Nàìjíríà tí ò tiẹ̀ lówó tó yẹ pé mọ borrow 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 náà fi ń live Nàìjíríà. Táwọn bá borrow owó látọwọ́ World Bank, ẹ lè rí salary. Gbogbo life Nigerians àwọn ẹni ọlọmọ kan ṣáà máa tí ìfokùn ẹ̀mí wa bẹ́ẹ̀ kan máa tí ì fi dúró onídùúró yìí ní nǹkan debt service rọ́ ló pa debt servicing trillion, ó ti wọ trillion bẹ́ẹ̀, a sì yá sí ìgbà tí country ò generate kí o rò bẹ́ẹ̀ country generate owó. Ṣé o rí tí chancellor wa láti Germany laugh tán wá sí Aso Villa ni lórí gáàsì náà ni gáàsì? Mo ti sọ nípa ẹ̀rí sí fún ẹ̀rí wípé nígbà tí ìjà ti pín, tírélà ti wà àárín àwọn ti Russia àti gbogbo wọn tí wọ́n bára wọn jà, ìyẹn ò wọ́n gba gáàsì látọ̀dọ̀ ẹ̀. Ilẹ̀ Yorùbá ń produce gáàsì, kò lè yé yín. Jọ̀ọ́, torí Ọlọ́run, gáàsì yẹn ní kókó ní Jámánì ń yo wá síbẹ̀. Ìyẹn mi ìfẹ́ sọ̀rọ̀ púpọ̀ lé lórí. So lọ́rọ̀ kan ṣá, màámi, nísìnyí tí nígbà yẹn ní February tẹ́sán wípé owó pọ̀ gan ni tẹ́lẹ̀ nídìí anything látọ̀dọ̀ wa, ìgbà tán dẹ̀ tó wá sọ wípé 1.5 billion fún mọ́tò lásán, ṣé Mọ́tò lẹ̀ ń kójọ nínú government ni. Mọ́tò ṣe pàtàkì sáyé yín gan. Ẹ like mọ́tò gan o. Ebi ń pa àwọn èèyàn, ẹ̀ sọ wípé bẹ́ẹ̀ ṣe máa ṣe tẹ máa help àwọn èèyàn tẹ́bi tó ń pa wọ́n tá lọ. Mọ́tò, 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 mọ́tò. A ṣe ń pariwo 160 million sùn fún each kínní. Ẹ wo bọ̀ màmí ẹlẹ́ẹ̀nídìí owó wa. Ara owó yìí náà ni ebi ń pa àwọn èèyàn. Ara owó tó yẹ kí bàbá kí wọ́n fi increase salary, kí wọ́n create more job kan ṣe oríṣiríṣi oní gbogbo ẹ̀nà gbọ́bẹ̀lé lọ́rùn tó ń bẹ níbẹ̀kúbẹ̀ yìí. Ara ẹ̀ náà ní 1.5 billion, 1.5 billion padà kàn yín o màámi. Your Excellence, mi rude sí yín, mo mọ̀ ní kí n rán yín létí ní màámi. 1.5 billion padà kan ọ́fíìsì yín, ẹ̀dẹ̀ lẹ́ẹ̀ nídìí owó wa. Owó náà nìyẹn lásìkò yìí. It is money, it is money, màámi. Ah, owó ni, owó ni. Ẹ kàn imagine kan yí 1.5 billion yẹn kí ẹ wò ọ̀rẹ́ ṣá. Ìyẹn ní kọ́kọ́ o, ẹ má bínú, ìyẹn ní kọ́kọ́ o, ìyẹn ní kọ́kọ́. Case ọ̀rọ̀ Gbàjà yìí kò máa ṣe case kékeré. Mo máa ti gbọ́ torí tá a bá tún sọ ìsìn náà, máa ní kán máa lọ máa wólúwa ẹ̀ kiri. Kọ́ ló ń ṣàánú náà ni. Etí ọba lé, etí ọba lóko, àwa yìí ló sì ń jẹ́ bẹ́ẹ̀. Òfófó yìí náà ni. Àkọ́fẹ́ kétí yín di ní at least kẹ́tì ẹ̀ ní ẹ̀jẹ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú yín lábẹ́ àkàtà yín báyìí. Lórí ọ̀rọ̀ Gbàjà, díẹ̀ ló kù bẹ́ẹ̀ ṣíkún. Tẹ́ bá ń gbọ́ tíntínní tíntínní, ìṣẹ̀lẹ̀ bá kọ̀ déédéé gbọ́ pé wọ́n announce a new kíni, a new chief of staff. Ẹ wá máa wò pé kí ló ṣe Honourable Gbàjà. Wọn náà Honourable Gbàjà ti ta gbogbo cabinet tán. Wọ́n ṣáà ti bá bẹ̀bẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọba Queen Gucci, kábíyèsí yín àti gbogbo ẹ̀yin tó kú àgbààgbà, bàbá kábíyèsí o, everybody ṣá, wọ́n ṣáà ti bá wọn ṣe gbogbo ẹ̀. So wọ́n dẹ̀ ti sọ wípé wọ́n fún wọn ní last chance báyìí. Inú àwọn house dùn ó ṣẹ̀mọ̀ pé bó ṣe wù kó ṣe rí wọn láwọn tiwọn náà. Ẹ̀jẹ̀ sáré gbé yín débẹ̀. A House of Representative member representing Ibadan North Federal Constituency, Olaide Akinremi, on Monday lauded President Bola Tinubu for the vote of confidence passed on his Chief of Staff, Femi Gbajabiamila. The lawmaker, while addressing journalists in Abuja, said the appointment of Gbajabiamila as Chief of Staff was well thought out by the president. Akinremi said, "Those of us who worked closely with the former Speaker of the House of Representatives during his years at the National Assembly know him to be steadfast, maintaining his integrity without compromise." Ṣùgbọ́n gbogbo àwọn tiwọn náà ní àwọn side ọ̀dọ̀ tiwọn táwọn náà ń tọ́lá ń bẹ̀ wá defend orísun oúnjẹ wọn wípé àwọn ń trust ẹ o. Gbogbo ìgbà tó fi wà ní house, wọ́n maintain integrity. Gbogbo bá ṣe ń ṣe náà, adẹ̀gbọ́ pé bá ṣe ń ṣe mẹ́gbà náà nìyẹn. Lọ́rọ̀ kan ṣá, wọ́n gbé padà gbé ṣe nú Lagos State, wọ́n padà gbé dé federal o. Wọ́n lọ ta ṣe ni Honourable Gbàjàbíàmílà sọ cabinet bàbá. Ìwọ tó bá fẹ́ ní ààyè, tó fẹ́ ní post kan, ẹ ṣáà rí wípé appointment, kìkìdá appointment la ṣe ń gbọ́ láti ìgbà tí bàbá ti débẹ̀ sìn. Bóyá láti sìn ín lọ, bàbá iṣẹ́ á bẹ̀rẹ̀. Ṣùgbọ́n president appointed this, appointed, appointment ṣáà nìkan nìkan tá à ń gbọ́. Ibi tá a bá dé, appointment tó bàbá ẹ múṣẹ́ lọ́kùnkúndùn, iṣẹ́ ti pọ̀ jù, ó ti wó lura wọn. Ẹ ẹ ẹ ó tí mọ̀ kankan, bàbá gan ti fi gbé ta, bàbá gan ti fi gbé ta. Ṣùgbọ́n kí tó lọ sí ọ̀dọ̀ bàbá tó fi gbé ta, ó sì lélẹ̀ tí mo fẹ́ gbé yín wọ̀ náà o. Bàbá President Bola Ahmed Tinubu, ọmọ olódòdè, ọmọ olódòdè gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ọ̀rọ̀ yìí padà yálé ọ̀dọ̀ Ṣèyí Tinubu. Ṣèyí brase, ọmọ president, ọ̀rẹ́ lẹ́gẹ́ Miami. Bàbá Tinubu padà warn Ṣèyí Tinubu o. Wà ní kí ló ṣe? Wọ́n náà ṣe fake meeting Ṣèyí Tinubu n'Àbújá. Ẹ bá wa bèrè, ṣé Ṣèyí Tinubu ṣó wà lára cabinet tó ń ṣiṣẹ́ bàbá ni tó appoint àbẹ́ anything? Náà bá ṣe fake meeting ní Ṣèyí Tinubu náà bá lọ lúgọ síbẹ̀, ló bá darapọ̀ mọ́ wọn, ló lọ jókòó sẹ́yìn sẹ́yìn, lẹ́yìn lẹ́yìn ló jókòó síbẹ̀. Bàbá Tinubu ò tiẹ̀ fi kan pé méjì. Láti ọ̀kan bẹ́ẹ̀ ni bàbá ti yọ fún wọn. Wà nírọ́ ni mò ń pa o. Pé Ṣèyí, má sọ cabinet ìjọba mi yìí, má sọ di family matter. Yes kẹ wá wo fídíò yìí. Ó yá.
Again, last week I noticed the undue access of people sneaking in and out of this council, including I saw the photograph of my son. So he's sitting behind the cubicle there. That is not acceptable. I will announce to you those people who are supposed to be here with my consent. And this Abala Usman as a policy, Bayo Onanuga, Information and Strategy, Akeem Muri Okunola, Principal Private Secretary, and Damilotun Aderemi, Private Secretary. Those are the people who are granted exceptions to be here when we are conducting the business of the nation. Unless I send for you.
So ṣé wọn náà ti rí bẹ́ẹ̀ yẹn? Bàbá ti fi message, ó ti warn Ṣèyí àti gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ close mọ́ bàbá Tinubu tó jẹ́ wípé ní small thing, Ifrim làbújá, Ifrim làbújá, torí pé ti jẹ́ súnmọ́ bàbá olódòdẹ. Wọ́n ní ẹ má bà cabinet wọn jẹ́. Bàbá ti fi gbé bọnú. Yorùbá ti yín pọ̀, àṣebàjẹ́ iná ni. Ẹ ti wá sọ Aso Rock báyìí, ti sọ di second home yín. Bàbá ti kí gbé bọ́nú o. Bàbá ti warn ikọ́ tó mú bàbá olódòdẹ tó fi lè máa warn Ṣèyí Tinubu. Ṣé o ti wá rí i pé no matter how close or closer you are to bàbá Tinubu, tó o bá lọ ṣe ṣekúṣe, tó ṣe rádaràda, tó lọ ń believe pé wọ̀kan wàá jẹ̀kọ́ lórí, ṣé o ti rí èèyàn tó lè discipline ọmọ tiẹ̀? Ẹ̀hẹ́, yes, ó ní kẹ́ má bà gọ́ọ̀mẹ̀ntì òun jẹ́. Yes, òun ló kàn, ṣùgbọ́n ẹ má bà gọ́ọ̀mẹ̀ntì òun jẹ́. Tó òun ò fi gọ́ọ̀mẹ̀ntì òun ò ṣe family government, òun ò fi sọ̀rọ̀ family. Kí ni family wá ní FEC meeting? Kí ló ń wá bẹ̀ ṣe yìí? Kí ló wá lọ bẹ̀? Ṣó o wà lára àwọn tó appoint ni? Ṣebí first son ni ẹ́, first son ni ẹ́. Ṣèyí Tinubu, má lọ disgrace bàbá ẹ o. Ó jẹ́ bí calm down, brother mi. Mi ìbú àbí mo ti bú ẹni ṣe bẹ́ẹ̀ mi help ẹni kó lè mọ̀, ká lè mọ̀ wípé gbogbo kíní yàn ọ̀pọ̀lọpọ̀ wa mú akọ̀lẹ̀ má dáhùn. Ṣèyí Tinubu, ṣó ti rí pé bàbá ti wọ̀nà ẹ báyìí? Ijókíjó tí wọ́n bá tún wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe meeting àwọn appointed ẹ̀ kínní, tó o bá tún lọ ọbẹ̀, wò ó, kọ́ má jẹ́ ọlọ́pàá ló máa bọ́ǹdù ẹ̀ jáde. Bàbá Tinubu ò ràn án yàn, ìwọ náà dẹ̀ mú daddy ẹ̀. Má lọ disgrace àwa Yorùbá, torí etí mélòó àbójú mélòó la fẹ́ fi wò ká máa sọ wípé wọ́n disgrace first son of the whole Nigeria, wọ́n disgrace ẹ̀ kúrò ní Aso Rock. Bí calming down, àwọn tó bá ń push ẹ, kí ló dé? Gbogbo yín wá sọ̀bẹ̀ sí kìíní. Gbàjà ń ṣe tiẹ̀, eléyìí ṣe tiẹ̀, oníkálukú wá sọ̀pá sí tiẹ̀. Ọ̀rọ̀ ti di bóòlè lọ yàgò kan tó bá bódìdí ọmọ president tó ń gan rúra ẹ̀ mọ́ pé ìrọ́sẹ̀ ẹ̀ lè yọ mí sẹ́tì. Ẹ́ àbọ̀ ti fẹ́ túṣẹ́ pé wọ́n ṣèyí lọ́wọ́ ni. Ṣé o ráruwo tí lẹ́gẹ́ gan pa lórí ọ̀rọ̀ ẹ̀? Wàhálà ni ó jẹ́ lọ́wọ́ ọ̀nà lẹ́gẹ́ kó má rùn tiẹ̀ mọ́gìrì, torí lẹ́gẹ́ gan kọ̀ sí hatred mọ́, ó ń kọ̀ sí ìkórìíra fún ẹ. Yes, any small thing, òun ọmọ Ṣèyí Tinubu jọ ń torí ọlọ́, ṣé wọ́n ló máa kọ́kọ́ jẹ́ first kínní ni? Ṣé o ti wá rí pé disgrace yẹn inú ilé ló ti jáde wá? Ṣé o wá rélè tó jáde láti inú ilé wá yìí báyìí? Kan imagine, àwọn èèyàn máa fọba lé fún ẹni. Ó yá, be calming down, Ṣèyí, ó yá, ṣe normal náà, ṣe normal. Ibẹ̀ ni kọ́kọ́ jàre. Mo tún fẹ́ sáré gbé yín débì kan náà. Kí tó gbé yín débẹ̀, jẹ́ sáré kà fún yín. Don't come to FEC meeting unless you are invited, Tinubu warns. President Bola Tinubu has warned government officials and family members against attending the Federal Executive Council FEC meeting without invitation. Oh. Tinubu issued the warning before the commencement of the FEC meeting at the presidential villa, Abuja, on Monday. Last week, I noticed people sneaking in and out of this council. People had access to this place when they should not have. That is not acceptable. Ṣèyí Tinubu àtàwọn ẹmẹ̀wà ẹ̀ ní bàbá ń fi ọ̀pá náà lára.
Pé kí ló dé? Èwo làbọ̀rọ̀ sneak in sí fake meeting? Èwo làbọ̀rọ̀ sneak out? Ẹ má sọ cabinet di family meeting. Nǹkan tí bàbá ń sọ nìyẹn. Bàbá tó ti yarí mọ́ àwọn kìíní lọ́wọ́. Ṣé wá rí fọbalẹ̀? Tẹ bá ń gbọ́ fọbalẹ̀, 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 Tinubu fọbalẹ̀, ẹ ẹ fọbalẹ̀, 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 Tinubu ti fọbalẹ̀ gègé gègé í í ẹ kìkìkì ẹ yo. Ó yẹ ẹjẹ sáré gbé yín débẹ̀. Deliver or get sacked. Bàbá Tinubu ló fi message ránṣẹ́ sí gbogbo cabinet ẹ̀ pátápátá, minister, senator, anything, gómìnà. Wọ́n bá bí ẹrẹ, má deliver. Senator, wọ́n bá bí ẹ dáa, má deliver. Wọ́n á kàn déédéé gbọ́, wọ́n á fún ẹ ní sack letter ni. Minister, wọ́n fẹ́ mọ ipò kípò tó bá fi ẹ́ sí, tí o bá ti deliver, tí ẹ bá ẹ ló ń jẹ́ bẹ́ẹ̀. Deliver or get sacked. Tinubu wants minister at cabinet retreat. Akpabio, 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 okay. Minister ni bàbá sọ, kò ṣe senator dára. President Bola Tinubu on Wednesday challenged his 48 ministers to deliver on their responsibility or get sacked. Pooh. Tinubu said he is determined to succeed in discharging his duties as president and charged his cabinet members to ensure they don't become clogs in wheels of Nigeria's progress. The president gave this charge while declaring open a 3-day cabinet retreat at the State House Conference Center in Abuja. Ẹ̀yin mínísítà, wọ́n ní nínú kó o deliver kan rí ẹ̀sán sàn, kó o gbéṣẹ́ kalẹ̀ bẹ́ẹ̀, kó o ṣiṣẹ́ yẹn, kó o múṣẹ́ lọ́kùnkúndùn ìdí tán ṣe yàn ẹ́ síbẹ̀. Kò ń ṣe kó kàn máa gun mọ́tò 160 million kiri, torí gbogbo yín pátápátá náà gbé mọ́tò fún. Mélòó náà tẹ̀ náà fẹ́yìn mínísítà? Bíi mẹ́rin mẹ́rin àbí àwọn senator, ìhìhì, gbogbo everybody ṣáà mọ́tò yìí ni. Lọ́nà kan ṣá, bàbá Tinubu ti wọ́n nu yín o. Kò wá ṣe mínísítà nìkan, senate, governor, gbogbo yín látòkèdè sàlẹ̀ wọn. Tó o bá tó, bàbá Tinubu ti wọ́n tẹ́ ẹ bá tó èèyàn tó ń bá appoint má deliver, òun máa yọ ẹ́ ní sack letter ló máa gbà. Ó máa gba kí ni? Sack letter lójú pálí. Anyway, bí ìjọba ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ nìyẹn o. Ṣe mọ̀ pé after the Supreme Court tí wọ́n ti kick ìbò dànù, it's a go. Ẹ ṣáná wọlé, it's a go. Wọ́n dàbò nù, wọ́n fọ̀bòyá, wọ́n dàbò rú, wọ́n gbé bòrà, wọ́n fàbòyá dànù. Ẹ yo, so bàbá ti wá jókòó báyìí dáadáa. Wọ́n ẹ mọ̀ pé awẹ́ ìdí kan náà fi jókòó tẹ́lẹ̀ sí, wọ́n ti fìdí méjèèjì jókòó. Everybody wá dúró báyìí, a fẹ́ wo ohun tí ó ṣe, a fẹ́ wo ohun tí ó ṣe. Ee, bàbá Tinubu, a fẹ́ wo ohun tí wọ́n ó ṣe. Bàbá dẹ̀ ti wá jókòó tight sí i. Máa rìnrìn kùnrin, máa sọ̀sọ̀kùsọ̀, máa ṣèṣekúṣe, àní o máa fàfàkùfà. Ọlọ́run má lọ sọ pé o mọ bàbá Tinubu rí wọ́n ti òpó lọ ṣe bí olórí burúkú orí ló ń ta ẹ́, orí máa tàyà ẹ̀ pàdé. Tinubu is for everybody. Gbogbo ẹ̀yin tẹ́ ń claim bàbá ọmọ olódòdè, olódòdè is for every Nigerians. Bàbá gbogbo Nàìjà ni. Daddy mi, daddy mi jàre, respect. Ọlọ́run ẹ jẹ́ kó máa lo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Gbàgà tó bá mọ̀ wọ́n ara ẹ̀ ló mọ̀ pọ́ ti bẹ́ẹ̀ bẹ̀bẹ̀, ó jẹ́ bí kàmí dà wàá kàn déédéé rí tó máa yọ ẹ́ dànù ni. Bẹ́ẹ̀ lójú ọlọ́mọ òtó ni. Bàbá ò nídìí anything mọ́ lọ́wọ́ anybody. Ó dẹ̀ pé kò tí ì fẹ́ yé gbogbo yín. The highest highest ipò tí bàbá ń lé káàkiri, ó ti padà achieve ẹ̀ o. Kò tún sípò kankan tí bàbá tún nídìí mọ́ tó máa lóun nídìí yín lọ títí láìdá láìdá. So ìwọ tó bá wẹ̀, jẹ́ kó rí lọ ta ẹ́, kó lọ ṣe rádaràda kan, kó lọ máa ṣe bákan wá ara ẹ̀ ń kó ni. Kò dẹ̀ sí nǹkan, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ ayé náà nà. Tí bàbá bá treat fuck up any one of you, kò sí nǹkan kan tẹ́ ẹ fẹ́ ṣe, kò dẹ̀ síbi kankan tẹ́ ẹ lè sọ pé ẹ fẹ́ dúró sí fún pé kinní kan kinní kan, kò need anything mọ́ ń ṣe normal. Anyway, má jẹ́ kí fídíò egun jù. Ṣe yí pẹ̀lẹ́ tí ó gbajà ẹlẹ́ ẹlẹ́ kí dé bá ní káyẹ rí. Anyway, mo sọ yìí, mo dúró ná. Gbogbo nǹkan tí mo ṣe lálàyé sílẹ̀ yìí, torí mi fẹ́ kí fídíò egun jù ni. Kí ni ìwọ náà rí sí?
Kí ló rí sí? Ó yá, bá mi drop comment ẹ̀ sábẹ́ fídíò yìí. Má gbàgbé láti bá mi share. O lè bá mi share dọ́dọ̀ bàbá Gbàjà, Honourable Gbàjà. Ó sì lè bá mi share dọ́dọ̀ ọmọ president ìlú wa. Ẹ ò lè rí mi mú, ẹ ò lè rí wa gbé ìlú wa, ẹ ò lè rí mi mú, ẹ ò lè rí wa gbé o. Má gbàgbé láti support brand mi. Jọ bá mi share, subscribe,